Kúlé là ń kára lé o, ẹ̀rẹ̀ wá ní ti èrò ọ̀nà. Àtúntìdé bá a ṣe ń dé àti bọ̀ bá a ṣe ń bọ̀. Àwa la mú gbòòrò dùn, àtúntìdé Lutas Films and Record International. Ìbọn la tún gbé àṣà wa tí à ń lọ lénìí. Ìlú Ibà ni a fẹ́ lọ bá ba ṣe ẹ̀yẹ. Ọba wo ni mò ń sọ? Kábíyèsí Ọba Dr. Sulaimon Adesina Raji Jàfó Oníbà Ẹkùn Ẹnukàlùwọ̀n Aṣáde ti ìlú Ibà. Bàbá ló ń ṣe ọdún 4 lórí àlééfà àwọn baba ńlá wọn lénìí. Ajẹran Sábó lẹ̀ wò yìí o, Ajẹran Sábó Oníbà òun ló kọ́kọ́ ṣíde níbi tí àwọn eégún tó ti fẹ́ ṣayẹyẹ 4 years fún kábíyèsí lénìí. Kábíyèsí Oníbà, kábíyèsí Oníbà, kábíyèsí, ẹ máa wọlé. Kábíyèsí, ẹ̀mí tó ṣe ọdún 4 yìí lórí oyè, ẹ̀mí á ṣe 5, á ṣe 10, á ṣe 15, ẹ̀mí á ṣogún ọdún. Bàbá ẹ̀ ṣogún, ẹ̀ ṣọgbọ̀n, igba ọdún ọdún kan ni o. Kábíyèsí Oníbà ló dé yìí, àwọn náà pariwo ẹran o. Ajẹran ló ń ṣeré fún kábíyèsí Oníbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá ti gbé owó jáde, béèlì ni, wàsó ni. Oníbà ló ń náwó lọ́wọ́lọ́wọ́ fún Ajẹran Sábó. Àwọn oníbàtà náà ti kó bàtà dé. Ṣé ẹ mọ̀ pé lọ́jọ́ kú erin oríṣiríṣi ọ̀bẹ là ń rí? Bẹ̀m̀bẹ́ la ti ń gbọ́ tán lù látẹ̀kan. Àwọn oníbàtà àwọn náà ti kó bàtà dé báyìí. Bákan náà wọ́n ti kó sákárà dé fún Ajẹran. Mo ti sọ lọ́jọ́ tó ti pẹ́ pé eégún tó bá mọ̀ ọ́ jó tó jẹ́ eégún ńlá báyìí, oríṣiríṣi ìlù lẹ máa rí lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni ti Ajẹran Sábó Oníbà yìí náà ṣe rí lénìí.
Téèyàn bá tẹ̀ ń wo ẹrù tí ó wà lórí ajẹran yìí, ẹ rí i pé eégún ńlá ni, ẹrù yìí pọ̀. Pẹ̀lú ẹrù bóyá tó kàkà kúkú yìí, bẹ́ẹ̀ ni ajẹran ló tún ń jó ẹ̀. Pẹ̀lú ẹrù lórí ni ajẹran ló ń jó fóníbà, ó ti sọ ẹrù kalẹ̀ báyìí. Bẹ̀m̀bẹ́ ló jó fún oníbà lẹ́ẹ̀kan ńgbà tí bàbá ń bọ̀, ṣùgbọ́n sìn bàbá ti wà ń kalẹ̀, sákárà ló fẹ́ jó. Ọ̀yá o. Ẹ ṣe slow slow díẹ̀ tí ẹ̀já máa wọlé ilé. Ajẹran ló ti ń forí balẹ̀ níwájú kábíyèsí oníbà ẹkùn yìí. Bàbá ló yá tún gbé béèlì owó kan wá, ẹ gbé ọtí fún mi. Béèlì béèlì ni wàsó ni. Bí kábíyèsí ṣe máa ń hà nìyẹn. Gbogbo ìgbà tí a bá ti ń ṣe ọdún eégún tàbí à ń ṣe ayẹyẹ ti ọdún èyí tí bàbá ń ṣe lórí ìtẹ́, bí bàbá ṣe máa ń há ọtí nìyẹn. Gbogbo ìgbà tí eégún bá ti ń ṣeré nílùú bà, bí kábíyèsí oníbà wọ́n ṣe ń há owó, bọ́n ṣe ń há ọtí nìyẹn. Wọ́n á há fónílù, wọ́n á há fégún, wọ́n á há fáwọn ìyá àgbà ọ̀jẹ̀. Bákan náà àwọn olóyè ọ̀jẹ̀ lọ́kùnrin, gbogbo wọn náà máa há fún bẹ́ẹ̀. Gbogbo eégún tó bá wà ń bẹ̀, gbogbo wọn náà máa há ọtí fún àtowó. Bàbá, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé o, nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀ kábíyèsí. Ẹṣin ọba á jẹ kó pẹ́, àwọn olórí wọn á ṣiṣẹ́ bí o, ọlọ́mọ á ṣe. Ajẹran ló ti gbé ẹrù ẹ̀ kán, ó ti gbé sórí báyìí. Ààfin oníbà náà la ṣì wà o.
Ọba ilẹ̀ tìjẹ́ òdòdó, ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀. Baálẹ̀ Ìjàgẹmọ, ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o. Eégún Ìjàgẹmọ ló sì máa ṣeré tìrọ̀lẹ́ lénìí. Mo já yín sí ni o. Àwọn ìyá àgbọ̀jẹ̀ rèé láti ìlú Ọ̀tà. Ọlọ́run àti gbogbo àwọn ìyá àgbọ̀jẹ̀ pátápátá náà wà ń kalẹ̀ yìí. Níbi tí wọ́n ti wá bá kábíyèsí Oníbà ṣe ayẹyẹ ọdún 4 lórí ìtẹ́ àwọn baba ńlá wọn. Ọtí àtowó ní kábíyèsí Oníbà ní kó lọ gbé fún àwọn ìyá àgbọ̀jẹ̀ láti ìlú Ọ̀tà yìí. Ẹ wo èrò lẹ́yìn ajẹran. Èní dùn gbọ́ngbọ́n kan sí ìlú Baláṣíwá o. Eré ti àárọ̀ lẹ́sìn ń wò yìí. Níbi tí ajẹran Sábò Oníbà Ẹkùn ló ti ń ṣeré fún wa lọ́wọ́lọ́wọ́. Ìgbàlẹ̀ ti ìlú Ibà ibẹ̀ ládé yìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa níléeṣẹ́ wa Lutas Films and Record International, àgbàṣà ní gbogbo àgbáyé káàfàtà. Àdúpẹ́ o, àdúpẹ́ pé òkun ẹ kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ní ọ̀bà àgbà tí ó bá sọ̀wá náà ká ṣe móríṣiríṣi wá fún yín. Ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa, Lutas TVC. Ẹ máa bá wa share ẹ, kẹ́ máa like ẹ. Ẹ ṣé púpọ̀ o. Ìlú Baláṣíwà níbi tá a ti ń ṣayẹyẹ ọdún 4 tí kábíyèsí Oníbà Ẹkùn lórí ìtẹ́ àwọn baba ńlá wọn. Ajẹran ò tí wọlé o, ajẹran ṣì wà sẹpẹ́. Ẹran o, ẹ bá tẹ̀ wó paná tó wà lọ́wọ́ ajẹran yìí, ó tó ohun téèyàn ń sá fún.
Wàrà oníbẹ̀m̀bẹ́ ó lóun ò ní gbọ́, ajẹran lóun ò ní gbà. Gbogbo ẹ̀ wá ń dùn, gbogbo ẹ̀ gbọ́gbọ́n ń kán sí i. Ẹrù ajẹran ọ̀hún lẹ̀ ń wò níkàlẹ̀ yìí, ó ti padà dédìí ẹrù ẹ̀. Kán làṣà ń gbé tiẹ̀, ajẹran ti gbé ẹrù ẹ̀ báyìí. Gbogbo àwọn ibi tó lẹ́tọ̀ọ́ nílùú Ìbà láti kọsẹ̀, gbogbo ẹ̀ ní ajẹran dé ló ń kọsẹ̀ báyìí.
Ajẹran, ẹrù yìí pọ̀. Bákan náà, èrò yìí pọ̀ jù. Ẹrù èrò lẹ́yìn Ajẹran. Ah, èrò yìí pọ̀. Ìlú Balawa o, ibi tá a ti ń ṣe ọdún 4 kábíyèsí. Ọdún 4 tí bàbá dé orí àlééfà àwọn bàbá ńlá wọn, òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ajẹran ló ṣì ń wọ̀lú tó ń délé gbogbo àwọn olóyè ní kọ̀ọ̀kan èjèèjì. Olóyè ọba ni, bákan náà àwọn olóyè eégún, gbogbo wọn ló ń délé ẹ̀. Bó ṣe ń délé wọn làwọn náà ń ṣàríyá fún gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Náà ń kí Ajẹran pé káàbọ̀, ṣe dáadáa ló dé. Ajẹran ló tún ti sọ ẹrù ẹ̀ kalẹ̀ yìí. Ah, ẹrù yẹn pọ̀ jù. Ẹni bá lówó ò tẹ́rù. Ẹ sọ fún pé wọn bá tó fẹ́ fi tanná ló mú o. Ó ti gbé ẹrù ẹ̀ padà. Ajẹran kìkìjà.
Bàbá ní ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹran o,